A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màṣẹ́kà. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Williams Olúwatósìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé wa, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ìkànnì Mass B TV. Ẹ subscribe, ẹ comment, ẹ like, ẹ share, nítorí wípé àwa ò kí ń gbèrò yẹn lẹ́jẹ̀. Bẹ́ẹ̀ ni àwa ò sí nínú àwọn tó máa sọ pé wọ́n ní wọ́n kà á máa mú ẹ̀rí wá fún yín ni. Auxiliary tún ti sọ̀rọ̀ mí o. Auxiliary ti yí òun padà o. Ó mà ṣe o. Tó bá jẹ́ pé ẹ̀yin èèyàn wa, ẹ mọ damages tó lóṣèlú máa ń kọ́ sí ni, ẹ mọ̀ pé olóṣèlú ò tó ẹni tó jẹ́ kéèyàn máa sátẹ̀lé. Nígbà tó lóṣèlú bá wá bá yín, ó máa pè yín lọ́gàá, á pè yín ní bàbá, ó máa pè yín ní sà, á ṣe gbogbo ẹ̀ fún yín. Tó bá wá dépò ọ̀hún tán, á wá dọ̀gá mọ́ yín lọ́wọ́ tí ò dẹ̀ ní sí nǹkan tí ẹ lè ṣe sí i. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́, eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀dá tó jẹ́ wípé àgbẹ́kẹ̀lé wọn, ìjọba ni wọ́n fi ṣe. Ẹ ò mọ̀ pé kò sí nǹkan tó dàbí kí gbogbo wa tá a bá fẹ́ tẹ̀lé ìjọba kankan, kó jẹ́ pé a dìbò ni. Bó tiẹ̀ jẹ́ pé àwa Yorùbá Nation, a ò ní gbàgbọ́ mọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe wípé à ń pè fómìnira tiwa. Pẹ̀lú ògo Ọlọ́run, òmìnira wa á sì bọ́ sí láìpẹ́ láì jìnnà. Ara àwọn ìdí tí àwa ṣe sọ wípé a ò fẹ́ bá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá kó orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ́ leléyìí, torí pé kí ni? Corruption ti pọ̀ jù. Ẹni tí ò yẹ nípò lè máa fi sípò, ẹni by favorism, not on merit. Ẹ wo ọ̀rọ̀ Auxiliary àti Ṣèyí Mákindé. Ẹ máa rí pé nínú ọ̀rọ̀ tí mo fẹ́ play tó Auxiliary tún ṣẹ̀ṣẹ̀ sọ yìí, ọwọ́ ti kan ọwọ́. Ah, kábíyèsí Ọlọ́run ọmọ Adéyẹmọ. Torí ẹ̀ mo máa ń sọ fáwọn èèyàn wípé ẹ má fi Ìgbòho wé Auxiliary, ẹ má fi Ìgbòho wé MC Olúọmọ, ẹ má fi Ìgbòho wé anybody. Kò sẹ́ni tó lè ṣe bí Ìgbòho. Ìgbòho nìkan ló lè ṣe bí Ìgbòho. Mo máa ń sọ fún yín. Ah, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ah, mo sọ fún yín pé ọmọ Adéyẹmọ, ẹni máa ṣe bí ọmọ Adéyẹmọ, ó máa lé ṣe bí Auxiliary kan náà yìí. Kò má sí nǹkan tí ò sọ tán nígbà tí wọ́n ṣe kí ni tọ́lọ bọ́ọ̀sì lè Gbòho. Auxiliary ní kò sí kankan, kò sí gbá, kò sáwo. Ó tiẹ̀ ní fídíò Auxiliary kan tó wà lọ́wọ́ mi, old video ẹ̀ kan, tó ní tíjọba bá fẹ́ wá bọ́ọ̀sì òun nílé, kọ́ tó délé òun, òun kọ́ tó yà sí àná lé òun, òun á ti fura, òun á ti ṣe gbá, òun á ti ṣàwo. Ìjọba lọ bọ́ọ̀sì ilé Auxiliary kọ̀zílá Auxiliary sí yìí. Auxiliary tó ṣe gàràgàràgàràgàrà, ó wá address Ṣèyí Mákindé as ọ̀gá mi. Mo máa ń sọ fún yín pé ẹni tó máa ṣe bí Ìgbòho kọlọ́run ètí ìdá kí ìwé èèyàn wá ìwọ Ọlọ́run ni ò sí o, ṣùgbọ́n Ìgbòho nìkan ló lè ṣe bí Ìgbòho, tó máa bá yànjà, tó dẹ̀ tún máa dúró pé mi ni mo bá jà. Tó bá jẹ́ pé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, tó bá jọ́ mo jó ní orí ẹ̀tọ́ wọn lọ́wọ́ àwọ̀, wọ́n á ti lọ máa pa kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn olóṣèlú bọ̀. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, wọ́n dúró tán torí pé ọmọ akínní, ọmọ akínní wọn tí ó sì gbọdọ̀ ṣojo. Bàbá dúró tán torí pé orí ẹ̀tọ́ lọ́wà. Kẹwọ̀ sí láàárín sí ó ń gbọ̀n nígbà tó jẹ́ wípé ipò tó wà kò ń ṣe on merit. Ó wá sọ àwọn àṣírí tó wà láàárín òun àti Ṣèyí Mákindé. Eléyìí tún ga jù, ó ga jù. Ó nínú àwọn àṣírí yẹn, ó ń jẹ́ ká ẹ tẹ̀ má kì í fẹnu ara mi sọ, ó ń jẹ́ ká máa mọ̀ wípé anybody tí ó bá ti ṣiṣẹ́ fún governor, iṣẹ́ wo ni agbèrò fẹ́ ṣe fún governor tó bá fi wọlé? Ẹ jọ, ẹ kẹ́yìn èèyàn mi, ẹ bá mi kọ sí comment section. Auxiliary sọ pé Ẹni tó bá ti ṣiṣẹ́ fún governor tí governor fi wọlé, òun ni ó máa jẹ state chairman national union. Iṣẹ́ wo, ṣé course wo, as in, iṣẹ́ wo ló ṣe tó warrant kó gbé odindi state lé lọ́wọ́? Ṣó pààyàn fún governor ni, àbí kí lẹni yẹn ń ṣe? This is high time tílẹ̀ Yorùbá ní láti dúró, torí àwọn nonsense yìí la fi sọ wípé àfi ká gba ilẹ̀ Yorùbá. Auxiliary sọ boldly, ó ní ẹni tó bá ti ṣiṣẹ́ fún governor tí governor fi wọlé, òun ló máa jẹ́ kí ni, ló máa jẹ́ state chairman national union. Bó ṣe ń ṣe káàkiri nìyẹn. They were not elected. Iṣẹ́ wo ló ń ṣe? Kọ́ bá olóṣèlú gbé àpótí ìbò, kọ́ bá wọn lé party tó bá fẹ́, kọ́ bá wọn ṣoríṣiríṣi. Is that a life? Is that, ṣé ìgbésí ayé gidi nìyẹn? Kéèyàn máa bá olóṣèlú gbé àpótí ìbò, kó bá ṣe oríṣiríṣi, kó lè dé ipò state chairman. These are some of the reasons why our father, Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, tí wọ́n fi sọ wípé ilẹ̀ Yorùbá ní láti dúró, dẹ̀ máa dúró lọ́sọ̀ yẹn. Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá anybody máa ṣe sí. Ẹ rí pé Auxiliary ti ń pa kúbẹ́kúbẹ́ nísìn, torí pé ó mọ̀ pé he was not elected, and this is the person tó ń takoṣẹ́ tí bàbá wa Chief Sunday Igboho gbé dání. Ẹ wo adúrúbọn tó bá nínú ilé Auxiliary. Ṣé Auxiliary ń tàbọn ni? Ẹ sọ fún wa. Gbogbo bó ṣe ń kidnap àwọn èèyàn ní Ọ̀yọ́ State tí wọ́n ọ̀rẹ́ ni tó ń ṣiṣẹ́ yẹn, kó wá bá adúrúbọn yìí nílé ẹnìkan, àbí sáfẹ́ sọ pé àwọn ọlọ́pàá tí wọ́n nílé ẹ̀ ni wọ́n ti rí? Video evidence wà náà tó jẹ́ inú ilé ẹ̀ ni wọ́n ti show ẹ̀. Ǹgbà tí wọ́n mọ̀ pé, ok, ǹgbà tí wọ́n mọ̀ pé o ò lẹ́rù òfin nílé, o ò ṣe nǹkan tí ò dáa, o ò ṣe dúró dè wọ́n. Àti ẹ̀ ti gbọ́ tí bàbá wa Chief Sunday Igboho tẹ́gbọ́ fẹ́ lọ pa wọ́n mọ́lé ni. Ọ̀n sáwà pa wọ́n mọ́lé. Ọ̀sẹ̀ gangan lọ́wọ́ wọ́n wá arrest ẹ̀, daytime lọ́wọ́ wàá ti dúró dè wọ́n náà. Kì wọ́n tó ń àbí ó ti gbàgbé interview tó grant ńgbà yẹn, tó ń sọ pé tí Ìgbòho bá wo kíní kan kìnì kan tó fẹ́ máa dáṣẹ́ ilẹ̀ Yorùbá dúró nítorí ìjẹkújẹ tẹ̀ ń jẹ? Eléyìí máa kó àwọn yòókù yín lọ́gbọ́n tẹjọ́ ń ṣiṣẹ́ ìdọ̀tí fọlọ́ṣèlú láti lè fi dépò. Kò dẹ̀ ń ṣe àwọn national union nìkan ló ń ṣe bẹ́ẹ̀ fún, títí dáwọn political offices. Wọ́n á ní ìwọ lọ ṣe nǹkan báyìí, tó bá ṣe tán, wọ́n á fi jọba. Ìwọ lọ, àìmọye wọn tó jẹ́ pé olóṣèlú ló fi wọ́n jọba. Ẹ jẹ́ ká play audio tí mo wá ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo gbọ́ audio ìtàn, mo wá wò pé, ah, ìjọba location 9. Mo tún wá rò lẹ́lẹ́kejì pé kò jẹ́ kó jọ mí lójú náà. Ṣé èmi náà délé ayé yìí ó tójọ́ mẹ́ta? A dẹ̀ rí nǹkan tí Nàìjíríà ń ṣe, ó tójọ́ mẹ́ta tí èmi náà ti ń rí. Ẹ wá ní ká má tẹ̀lé bàbá wa Chief Sunday Igboho. Ṣọ̀gbọ́n apá bàtà yín apàdé ọjọ́ etí ẹ̀. Ibi tí Ìgbòho bá lọ làwa ń lọ. Ibi tí Chief Sunday Igboho bá ń lọ, tí bàbá wa Professor Adébánjí Akíntóyè, ibi tí wọ́n ń lọ, ibi tó bá ń lọ, ibẹ̀ làwa ń lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ wá gbọ́dọ̀ Auxiliary tún ṣẹ̀ṣẹ̀ tún sọ eléyìí ni o. As e dey hot, as e dey hot.
Ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí
Màá gbé ti tẹ́lẹ̀ mọ́ ti sìn.
Àwọn afurasí ọ̀daràn kan nípínlẹ̀ Ọ̀yọ́. A rántí pé lọ́gbọ̀njọ́ oṣù karùn-ún ọdún yìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí gbọ́ ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ nípa ilé
Kẹjọ má bínú o, mo ṣe mistake ni.
Ní in union bẹ́ẹ̀, nígbà tó ti di pé union bákan bákan, wọ́n gbà tó ti di pé union bákan bákan, wọ́n máa ń sábà tẹ̀lé olóṣèlú ilé jàǹdùkú nǹkan kan Nǹkan kú wọ́n ṣe làwọn olóṣèlú sì tẹ́wọ́ gbà fine.
Ṣé ń gbọ́?
Ṣé nígbà tó wá di ayé gómìnà Akálà tí àwọn Ajímọ̀bí tán bá fa Akálà ló kọ́kọ́ gbé PMS jáde tá a lò for good or either 3 or 2 months, ó tó di pé Wọ́n búra fún Ajímọ̀bí ńgbà yẹn tá a ṣe tá a dìbò jàre. Nígbà tá a dìbò tí wọ́n búra fún Ajímọ̀bí, Sákàlà kò lórí PMS parí gbà yẹn, National Union padà wá síta. But for now, nígbà tí wọ́n tún rí pé ṣẹ́ni tó lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ sẹ́wọ̀n ni pé ẹni tó bá bá governor ṣiṣẹ́ tí governor yẹn fi wọlé, òun ni wọ́n fi jẹ state chairman.
Iṣẹ́ wo ni agbèrò ń ṣe fún olóṣèlú? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe fún governor tó fi di pé ẹni tó bá ti ṣiṣẹ́ yẹn ló máa fi jẹ state chairman? Ṣé ẹ̀ ń bá governor fi mọ́tò yín fi kérò lọ sí polling unit ni? Gbogbo alamọ̀ pójó tó bá ń dìbò governor, mọ́tò kì í ṣiṣẹ́. Iṣẹ́ wo wá lè ṣe fún governor? Ẹ là mọ́lẹ̀, ẹ má máa parọ́ fáwọn èèyàn mọ́. Àṣírí tó bá jọ wà láàrin yín, ẹ sọ kí gbogbo ayé gbọ́.
Tó ti wà nú ọ̀rọ̀ wọn látàrí àwọn àlàyé tó kí o.
Ṣé ń gbọ́?
Àwọn àlàyé tàwa àbàbọ̀ jẹ́wù mi fine.
Ilé ìtura kan ládùúgbò Alákíá Ìṣẹ̀bọ, èyí tí wọ́n ní ó jẹ́ ti alága ìgbìmọ̀ aláṣẹ ibùdó.
Àwọn ìjì ògbè kankan wọn ságídí ni, àwọn ìjì ògbè bàbá Bọ́lá, àwọn Alex wọn ságídí bí wọ́n fẹ́ máa ṣe jàǹdùkú ń ta. Governor Ṣèyí Mákindé wọn ní gbé PMS jáde. Ẹ rí i pé ọ̀gá ti wọlé after 8 months 9 days la tó wọlé, làwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọ wà ní wọ́n kó kàwé ẹ̀ka àwọn ọ̀gá bẹ́ẹ̀ ti fún nítorí violence, to avoid violence. So ni ọ̀gá òfin jẹ́ kí ẹnì bọ̀dẹ̀ wọlé. Wọ́n ń tó, wọ́n fi gun tòlótò, wọ́n ń kó wà pọ̀, wọ́n ń kó wà pọ̀. Nígbà wọn rí pé àwọn pípọ̀ yìí wọ́n fẹ́ lágídí, wọn ò fẹ́ gbọ́n, wọ́n dà dúró ni wọn ọ̀gá gbé PMS jáde. Àdẹ̀gbà bẹ́ẹ̀, à ń ṣe lọ, à ń ṣe lọ, à ń ṣe lọ. Adúpẹ́ lọ́wọ́ náà, a ṣe àtúnṣe, a ṣe ọdún 4 kọjá.
Kẹwọ̀ Ibo ṣe wá ń fi òtútù sọ̀rọ̀.
Tá a jọ sí campaign, àjọṣe wàhálà, àjọṣe owó ẹ̀.
Ó mà ṣe o.
Ìgbà tí katakata tí wọ́n wá ní ìyẹn Ọ̀túnba Ṣẹ̀yẹ tó ní ó pè mí, ó ní àwọn APC tí wọ́n wà ń ta nǹkan kan, àtàwọn unions nǹkan kan tó ti lọ bí 10, 15, 12 years ago pé wọ́n wọlé, pé so owó àjọjà pọ̀, pé àwọn deputy mi wọ́n máa step down fún wọn, àwọn máa mú deputy kúrò, àwọn máa mú tẹ́sán kó wọ́n ní kò lè tọ̀rọ̀ sí wọn. Nítorí pé gbogbo àwọn tẹ̀ ń sọ yìí, àjọ jẹ jẹ bí wọ́n bá fẹ́ padà sí ààyè rẹ̀, wọ́n máa ń lọ tó bẹ́ẹ̀ lọ́ta bá nàmbà 10 wọ́n bá bá lórí ìsọ̀.
Ẹ tètè sọ̀rọ̀ ní so ìjọba ti gbégbèsè ìjọ Thursday báyìí. Kí ni àtẹ́kọ̀ sí? Kí ni àtẹ́kọ̀ sí?
Ìgbésẹ̀ tí wọ́n gbé iná, mo sọ pé ìtọ́ lọ́yọ̀ọ́ bàbá ọmọ lọ́lọ́mọ, èmi ò against ìtọ́ka ṣe tó ti èmi ègé mi go against ìtọ́ka ṣe bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀lé tí wọ́n fi kàn mí kì í ṣe tèmi, torí pé mi ọ̀jà mi ò ṣe nǹkan kan. Gbogbo àwọn ọlọ́pàá tó ń lọ kó máa jọ ẹjọ́ jágbágbé sẹ́gbẹ́ ọlọ́dẹ sẹ́mi tí bá ti àní irú nǹkan tó bá nu ilé bí wàá kó sínú ilé mi tí mò ń gbé àmọ́ ìfú.
So kí ni ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ oníṣẹ́ onímọ́tò báyìí ẹ torí àsìkò ìjọba àsìkò?
Ọ̀rọ̀ ṣe mọ́tò ìtọ́ga ní gómìnà Ṣèyí Mákindé bá ti ṣe ni mo ṣe. Èmi ò lè bá jọba jà, mi ò lè bá jọba fa wàhálà. Ní tí gómìnà Ṣèyí Mákindé tó bá ti fẹ́ ni mo fẹ́. Bí wọ́n ní mo ìwà mbẹ́ déédéé, wọ́n tún ní mo tún wà mbẹ́ déédéé bẹ́ẹ̀. I'm still PDP to the core. Láìláì èyí ò lè ní pé kí n sọ pé mo jọ torí olóore mi ni Ṣèyí Mákindé, ó ṣe dáadáa fún mi. Ẹsẹ̀ yìí Ọ̀túnba náà dẹ̀ rí olóore mi ni.
So ohun tẹ́ ẹ sọ lé láàárọ̀ ni pé kò sí wàhálà mọ́, ohun tí ìjọba bá fẹ́, Ohun tí gómìnà bá fẹ́ lẹ́ẹ̀bà gómìnà fẹ́.
Wàhálà Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Èmi máa bá fẹ́ o, máa bá fẹ́. Mi ò ṣe nítorí pé iṣẹ́ yìí náà ẹwà àwọn tó jọ̀gá wa. Ilé mi ò bẹ́ẹ̀ lọ́kẹ́ mi ò ṣiṣẹ́ ìdọ́jú arúgbó tèmi tí màá fi ìtayà tí màá fi jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn. Tó ti ìtọ́gà bá ti fẹ́ lèmi ọba fẹ́, èmi ò lè bá jọba jà ní tèmi o.
So ẹ ń fi àsìkò yìí ẹ dá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pé àwọn ẹ̀yin àti àwọn ẹgbẹ́ yín, kò sí lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí ìjọba ti gbé ní ìsìn, kò sí ọ̀rọ̀ ìjà, kò sọ̀rọ̀ jàǹdùkú.
Ẹ bá jà, ìjọba mú ni. Nígbà tí mi ò sọ pé wọ́n lọ jà, èmi olórí wọn, mo sọ fún wọn pé tí ọ̀gá bá ti ṣe, excellency ní tó bá ti ṣe lèmi ò faramọ́.
Ìtọ̀ inú sọ fún pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ bá ọmọ lọ́lọ́mọ. Ìbọn ló lè fẹ́ tí wàá mọjà ọ̀gá ìlú fi sọ̀gá ọlọ́kọ̀. So tí wọ́n bá ti ní òun tó ń fẹ́ mi, òun tó fẹ́ àìlè alhamdulilayi. So mi ò ní já, mi ò báyàn já. Ìwọ̀nba tí mo rí, kọ́nà fàlùbáríkà sí.
Ẹ ṣé gan ni.
Ilẹ̀ fẹ́ mi gbogbo.
Ṣé ní báyìí tí Alhaji Auxiliary ti sọ̀rọ̀ tútù láàárọ̀ yìí, ṣé gómìnà Ṣèyí Mákindé, ṣé wọ́n dáríjì ni? Ìbéèrè kejì ni wípé ṣé iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n declare wanted, ṣé wọ́n sọ pé àwọn ò tún wà mọ́ ni?
Ṣe rí i pé àwọn ará bíi wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe? Ẹni tó wà unwanted, ó pè sórí rédíò láti lè clear air. Ẹ bá mi kọ opinion tí yín sí comment section. Ẹ bá mi kọ opinion yín sí comment section lórí ọ̀rọ̀ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pè mí, máa bí ṣèbó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Auxiliary ẹ, kí ló ṣẹlẹ̀? Akagbọ́pọ̀ náà òun ò jà mọ́, òun ò ṣe mọ́. Wọ́n mọ bó ṣe jọ ń ṣe. Wọ́n mọ kí ni, wọ́n mọ bí wọ́n ṣe jọ ń ṣe. Ẹ mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ débi wípé, ah, gbà fún múrí ni gbà fún gbàdà. Ẹ máa rí i pé ó ṣeé ṣe tó bá yá ń sìn, Mákindé á kàn sọ pé òun dáríjì Auxiliary, torí pé Mákindé ò ní fẹ́ jẹ́ kí Auxiliary tú àwọn àṣírí tó wà láàrin àwọn méjèèjì. Ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀. Auxiliary ó máa ní àwọn àṣírí tó pọ̀ lọ́wọ́. Audio tí ẹ gbọ́ yìí, mo lè fi dá yín lójú pé ọwọ́ ti kan wọ́ ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀ èèyàn tí Auxiliary jẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ́ gbogbo wa la mọ̀ Auxiliary tó jẹ́ pé ó ń rán àwọn èèyàn kan lọ pa ọmọọṣẹ́ Chief Sunday Igboho kòkòrò nǹkan kò tẹ̀yìn ẹ̀ yọ. Governor Ṣèyí Mákindé ò ṣe pẹ́m lórí ẹ̀. Òun ló wá dẹni tó ń sọ̀rọ̀ tútù báyìí. Kòkòrò máa ti kú gbé, ṣùgbọ́n àkàwá tá à ń ṣe Yorùbá Nation nígbàgbọ́ pé kò kú gbé, torí pé kò sígbà tá a gba Yorùbá Nation, gbogbo àwọn tó pa lọ́nà àìtọ́ tí à ní gbé ẹjọ́ wọn dìde. Lóòótọ́ ẹni tó kú ti kú, ṣùgbọ́n ìdájọ́ òdodo máa fìdí múlẹ̀. Irú ẹ̀ ní ibi case Adédoyin yìí. At least ó ti fẹ́ lé 2 years báyìí tí wọ́n pa Adédoyin, tó jẹ́ wípé tọ́pa Timothy. Nísìnyí báyìí, wọ́n ti sentence Adédoyin sí pé kó lọ sokùn mọ́ lọ́rùn, kí wọ́n yẹgi, pé kó yẹgi fún. Òdodo padà wáyé. Tó bá jẹ́ pé bí Nàìjíríà ṣe rí láti ilẹ̀ nìyẹn, ta ló máa sọ pé òun fẹ́ pín ìlú? But káwọn ẹ̀yà kan ríra wọn nírí pé àwọn làwọn nílùú. Ẹ̀dẹ̀ sọ pé gbogbo wa kankan náà ni wá. Báwọn ẹ̀yà kan ṣe ríra wọn páwọn làwọn nílùú, ìjọba fúnra ara wọn náà tún wù wá ń pé ẹ̀yà yìí nìkan ló nílùú. Àwa tá wá jẹ́ ẹ̀yà kejì, kí ló dé tí ẹ̀ ní jẹ́ ká máa lọ? Àbí ṣọ́ máa ń so ẹran pọ̀ kíkan kọ̀ọ̀kan pa ni? Àbà tí tíwájú ò bá ṣe lọ, ẹ̀yà ṣe padà sí. Tábà lè continue as one Nigeria mọ́, àá ṣà lè padà síbi 1940 amalgamation tó fún wa láǹfààní láti yapa after 100 years. Orí ẹ̀dẹ̀ ṣe la wà báyìí pé a máa lọ, we are going. Kò dẹ̀ sí bàbá ńlá ẹni tó máa dá wa dúró. We are going. Ọlọ́run dẹ̀ máa ti bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn. Bàbá wa Adébánjí Akíntóyè, Ọlọ́run máa tì wá lẹ́yìn. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn tá a jẹ́ ọmọ lẹ́yìn wọn, tá a jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn náà, Ọlọ́run máa tì wá lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Ma Burial for the Bad Leaders, aka Alogun Maseka. Don't forget, like, comment, subscribe and drop your opinion in the comment section. Fẹ́yìn tẹ́ bá ní any vital information tẹ́ fẹ́ fún wa, you can contact us on 08176.
034216. WhatsApp only, WhatsApp only. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ fún wa ní advert, kẹ́ lè pè wá sórí nọ́mbà yẹn náà. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú.